Ẹ kú dédé ìwòyí, orúkọ tèmi ni Yomi Ṣókọ̀yẹ̀kọ́. Mo kàn fẹ́ advice àwọn òbí, especially àwọn tó ń gbédè mi. It's a good advice. Ẹ jẹ́ ká tọ́jú ara wa o. Mo ń béèyàn kan sọ̀rọ̀ ni, ó wá ń sọ̀rọ̀ ọmọ ẹ̀ fún mi pé ọmọ òun kò fẹ́ rí òun, gbogbo wàhálà tó ń ṣe lórí ẹ̀, àdágbé, àdábọ̀ àbí whatever, bóun ò lè bí bóun ti ń ronú, pé ìrònú yẹn dẹ̀ ti fẹ́ máa affect health òun. Mo ní welcome to the club. Tó bá béèrè lọ́wọ́ ẹ̀, some of us á rí sọ. I don't know bóyá omi tí àwọn ọmọ ìlú yìí mu ni, or culture wọn ní ìlú yìí, or values tó place wọn, because àwa òbí nígbà míì tá wá láti Nàìjíríà, a ní much. Gbogbo discipline tó fún wa nílé, a lè fún àwọn ọmọ wa. Especially àwọn ọmọ tó tẹ̀ tí wá dàgbà ń sìn, ó lè máa listen sí wa kékeré, wọn ò listen sí wa. A lot of àwọn òbí wọn ò lè sọ síta ni, àwọn ọmọ wọn, wọn ò tọ́jú wọn. Even àwọn age group wa míì, wọn ò tọ́jú àwọn òbí wọn náà. Ọmọ béèyàn kan sọ̀rọ̀ láìpẹ́, ó wá sọ pé ẹ̀gbọ́n òun kò tọ́jú ìyá àwọn, ó dẹ̀ lówó lọ́wọ́. Ó mà ṣe o. Mi ò sọ pé kí èèyàn má tọ́jú ọmọ ẹ o. Mi ò sọ pé kí èèyàn má tọ́jú ọmọ ẹ o, because àwa lọ́kọ̀ tó wà wọ́n wá sáyé yìí. Ẹ má jẹ́ ká gbàgbé ara wa. Ẹ má jẹ́ ká gbàgbé ara wa o. Ẹ jẹ́ ká pọnmi sílẹ̀ dòǹgbẹ o. Ẹ jẹ́ ká máa tọ́jú owó, ká má máa fọwọ́ mẹ́wẹ̀ẹ̀wá jẹun. At least a bá ń gbowó iṣẹ́, one third ẹ jẹ́ ká save ẹ o. Fún ọjọ́ tójò bá máa rọ̀ àbí tóòrùn máa rọ̀ nígbà míì tá à ní lè lọ síbi iṣẹ́ o. Because a lot of àwọn ọmọdé yìí, wọ́n ò rí tiwa rò o. Wọ́n ò rí tiwa rò. They are so selfish. Some of them, not all of them, but majority of them. Wọ́n kọ́kọ́ ṣe tara wọn kó tó gbọ́ tiwa. Ẹlòmíì wàá rí, ó máa ṣe wàhálà, ó máa ṣe wàhálà. Ìgbà tó yẹ kó jẹun ọmọ, àwọn ọmọ yẹn máa kẹ̀yìn sí ni. Wàá wò pé ẹ̀ṣẹ̀ wo ló ṣe. Ìgbà míì náà á jókòó, á wo mirror. You will sit down and do a reflection. Pé bo ló ti go wrong, kí o rí ibi tó ti go wrong. Torí ẹ̀ mo ṣe sọ pé kí n fi eléyìí sọ̀rọ̀. Ẹni tó pè mí yẹn ó sunkún ni. Ó ní tó bá ṣẹlẹ̀ sáwọn èèyàn, kó máa wá wò ní pé kò lè ṣẹlẹ̀ sóun. Torí ẹ̀ mo ṣe máa ń sọ pé ká má máa sọ pé kò lè ṣẹlẹ̀ sí wa, ká kàn máa gbàdúrà pé ká burú kó má ṣẹlẹ̀ sí wa. Ọmọ ẹ̀ ti pátì sí o. Obìnrin yẹn dẹ̀ ní single parent ni, òun ló tọ́jú àwọn ọmọdé yìí. Ọmọ yẹn kó fóun lẹ̀ ni. Ìbànújẹ́ ló máa ń jẹ́ fáwọn òbí. Ibi kan mo ti ń bọ̀ sí Board and Care Assisted Living. Àwọn ọmọ yẹn, ìgbà míì wọn ò rí tiwa rò. Máa yẹn ó wá jókòó ti bàbá ẹ̀ o. Mi mọ age ẹ̀, but the patient mo lọ rí since 98, but home ló jù sí. Ọmọ mẹ́rin ló ní, kò sí tó lè bá gbé nínú gbogbo wọn. It's just a wake up call for àwa tá ti ń ṣe irú iṣẹ́ yìí. Ẹ ká tọ́jú ara wa. Ọmọ mi, ọmọ mi, wàá máa já lọ, wàá máa jábọ̀, ẹlòmíì ò ní jẹun torí àwọn ọmọ ẹ̀. Another lady ó lọ kó àwọn ọmọ ẹ̀ wá láti Nàìjíríà ni. Both boys, they are doctors. Wọ́n pa obìnrin yẹn tì ní. Wọ́n ò tọ́jú obìnrin yẹn. Wọ́n tún wá lọ fẹ́ foreigner. Táwọn kan ní ẹ torí pé foreigner tó fẹ́. Mo ní no. Ẹ má máa blame spouse àwọn ọmọ. Àwọn ọmọ gbogbo ló ní problem. Mo Ò nífẹ̀ẹ́ àwọn òbí wọn, because tó bá nífẹ̀ẹ́ àwọn òbí ẹ, kò sẹ́ni tó lè kọ ẹ kó kẹ̀yìn sáwọn òbí ẹ, ìwọ tó mọ̀ pé wọ́n suffer lórí ẹ. Àwọn òbí mi wà nà tó yẹ pé àwọn ìyá mi especially, wọ́n máa bímọ lẹ̀ ni, wọ́n máa fi ọmọ yẹn lẹ̀. Àwọn ọkùnrin míì, wọ́n ń bímọ káàkiri pẹ̀lú obìnrin, different obìnrin ni, but ìyẹn kọ́ là ń sọ. Èyí tí mò ń sọ sí ni àwọn tó jìyà, tó jìṣẹ́ lórí ọmọ, tó dẹ̀ di pé kó máa jẹ ọ̀rọ̀ ọmọ, ọmọ yẹn ní pé kó má béèrè òun, òun ò ní béèrè wọn, kó má pè òun. Ẹlòmíì á tiẹ̀ sì máa ṣe nǹkan fún yàn, but ò ní rí. Àwọn kan wà tó yẹ pé wọ́n tiẹ̀ ní ṣe anything fún anybody, ò dẹ̀ ní rí wọn. Àwọn yẹn ló worst jù. Àwọn òbí, ẹ jẹ́ ká tọ́jú ara wa. Ẹ tọ́jú àwọn ọmọ yín o, but don't, kò sẹ́ni tó lè pour from empty cup o. Ẹ ká save owó, because ìgbà míì ó lè máa ronú retirement, retirement tó lọ́mọ kíkọ́ lọ ṣẹlẹ̀ síyàn before retirement age tó lè ṣiṣẹ́ mọ́. Torí ẹ̀ mo ṣe máa ń wọ ẹlòmíì tó máa ń náwó yàfùyàfù, because gbogbo nǹkan tó ń ṣe fáwọn èèyàn ń gbà mí, wọn ò lè ṣe fún ẹ. A kàn ń tanra wa jẹ ni, wọn ò lè ṣe fún èèyàn. Olúkálùkù á tẹ̀ sí gbájúmọ́rọ̀ rẹ̀ kó tó rántí anybody. Ẹ ká tọ́jú ara wa. I've seen a lot. Tí bá ní kí n bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀, ilẹ̀ máa kún ni. Àbọ̀rọ̀ ló ń sọ fọ́mọlúwàbí o, tó bá dénú ẹ̀ á dodindi. Ẹ ká tọ́jú ara wa. Àìmọye òbí tó lè drive mọ́ sí àwọn ọmọ wọn, wọn ò lè gbé wọn lọ rí doctor, wọn ò lè gbé wọn lọ rí doctor ẹ fún doctor's appointment, wọn ò lè gbé wọn lọ sí hospital, wọn ò lè lọ sílé wọn jọ mi pé, "À, màmá mi o, mo tiẹ̀ kàn wá o, pé kí wá wò yín, mo kí bá yín tún lé yín ṣe." Kọ́ run errands fún yàn, you cannot. "I'm busy" ló máa máa gbọ́ lẹ́nu wọn. Slang wọn nìyẹn, gbogbo wọn lọ busy. Àánú òde lè blame wọn, nílùú ìṣe wà nìyẹn. But àwọn òbí ni mo kàn ń sọ, ẹ jẹ́ ká tọ́jú ara wa. Àwọn ọmọdé wọn ò ní rí tíyàn ro, kó wá lọ jẹ́ pé olúwa ẹ̀ máa lọ ní psychological problem at the old age, níbi tó olúwa ẹ̀ ti ń ronú, depression has set in. Wọ́n á gbéyàn lọ sí home, wọ́n á ló ti ní dementia, ó ti ní Alzheimer's. Kò ní jẹ́ tiwa, kò ní jẹ́ tèmi náà. Peace out rẹ̀.